Lizzy Anjorin náà má ti jáde tán, ó ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Òjó tó fi sí ìkànnì ayélujára rẹ̀ bóun ó tún gbé Lizzy lọ ilé-ẹjọ́ látàrí àwọn èpè ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ eléyìí tó ń ṣẹ́ fún òun, Priscilla Òjó, bákan náà àtọmọ òun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí yún Rakim. Kànnàkànnà mà ti nà mẹ́gà báyìí. Ìjà ti dé láàrin Lizzy àti Ìyábọ̀ Òjó. Kí ni Lizzy wàá sọ gangan? Mò ń bọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ níjọ, ẹ bá tẹ subscribe tí kò àyà ikú ọmọ kankan bẹ̀ kò ní wọlé tọ̀ gbogbo wa pítípítí ayé kò ní bá wa. Kété tí Ìyábọ̀ Òjó tó fi sí ìkànnì ayélujára rẹ̀ pé àwọn lọ́ọ̀yà òun ti ń ṣiṣẹ́ bí wọ́n tún ṣe gbé Lizzy lọ ilé ẹjọ́, Lizzy náà wá bọ́ sí ìkànnì ayélujára pẹ̀lú àwọn ẹ̀rí pé Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ bẹnu àtẹ́lu ọmọ òun, pé kì í tún wá ṣe pọ́ bẹnu àtẹ́lu ọmọ òun lásán, ó ya fọ́tò ọmọ òun, ó gbé síkànnì ayélujára. Bákan náà, gbogbo àwọn eyín platform tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa àwọn oníbàjẹ́ ní Ìyábọ̀ Òjó ló máa ń rẹ́rìn síbẹ̀, tó sì fi àwọn ẹ̀rí máa jẹ́mìísọ tó fi hàn síkànnì ayélujára. Ó yẹ ẹ̀yin olólùfẹ́ wa, ìjà Ìyábọ̀ Òjó òun àti Lizzy, ṣe é lérò pé yóò parí bọ̀rọ̀ báyìí? Ìyábọ̀ Òjó náà lòun ń bọ̀ láti ìlú Canada. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin Lizzy àti Ìyábọ̀.